Ní access sí àwọn ọmọ yẹn. There are so many ways to kill a fish. So kò kí ń ṣe ibi báyìí ló yẹ kó o ti kò ń ṣe ọjọ́ òkú ẹ̀. Definitely you people are waiting, waiting patiently pé kó kú kẹ́ lè ráyè wá sọ àwọn ọ̀rọ̀ burúkú tó ti wà nínú yín jáde, because you are letting us know nísìnyí pé ó bá manager ẹ̀ sùn, ó bá kinní kan sùn. You will have used that words, àwọn gbogbo kinní yẹn, you will have used it against her in court of law láti fi gba kí lorúkọ ẹ custody àwọn ọmọ yẹn, káwọn ọmọ yẹn máa wá sọ́dọ̀ ẹ nígbà tó wà láyé, tí ò bá ń ṣe pé ṣe ló fẹ́ wá ruin image tó ti ní sílẹ̀ nígbà tó kú. Torí èmi rí ẹ gẹ́gẹ́ sí ìkà tó fẹ́ wá ba ẹ̀yìn ẹ̀ jẹ́. Ó bá ti sọ lójú ayé ẹ, ṣèbẹ́yìn méjèèjì lẹ́jọ́ ní right sí ọmọ, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ dòwò pọ̀, kì í ṣàwárà social media lábá yín dòwò pọ̀. So it's a act of wickedness in my own opinion. Níbẹ̀ yẹn, mi ì sọ pé Omijé Ojú Mi is 100% right or she is an angel, torí pé èèyàn ni. Bíbélì dẹ̀ sọ pé ǹjẹ́ ẹni pípé wà láyé? Kò sí, gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀.
Ah, ǹjẹ́ ọkọ Bùnmi Akínláàánú, ìyẹn Omijé Ojú Mi, ǹjẹ́ kò ti wọ gàù báyìí o? Nítorí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin pàápàá jùlọ nílùú London ni wọ́n ti jáde o, ni wọ́n ti tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí rẹ̀ eléyìí tó farapamọ́. Wọ́n ní pé kí ló dé tó fi jẹ́ pé gbogbo àṣírí tóun ṣẹ̀ wá ń tú lẹ́yìn ikú ìyàwó rẹ̀, kí ló dé tí kò tú àṣírí yìí nígbà tí arábìnrin tó wà láyé? Ẹ wo, ẹ má jẹ́ kí n waste time yín. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ make sure pé ẹ wò ó láti ìbẹ̀rẹ̀ dópin. Bó bá ṣe rí lọ́kàn tiyín náà, ẹ fi sí comment section. Ẹ wo ìsàlẹ̀ náà níbi tán kọ subscribe sí, ẹ click lórí subscribe button yẹn fún wa. Ọ̀fẹ́ ni subscription. Ọwọ́ yín tẹ fi ń tẹ subscribe, ní orúkọ Jésù, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́, ẹ ò ní fi gbé ọmọ sí o.
Kí lorúkọ ẹ custody àwọn ọmọ yẹn, káwọn ọmọ yẹn máa wá sọ́dọ̀ ẹ nígbà tó wà láyé, tí ò bá ń ṣe pé ṣe ló fẹ́ wá ruin image tó ti ní sílẹ̀ nígbà tó kú. Torí èmi rí ẹ gẹ́gẹ́ sí ìkà tó fẹ́ wá ba ẹ̀yìn ẹ̀ jẹ́. Ó bá ti sọ lójú ayé ẹ, ṣèbẹ́yìn méjèèjì lẹ́jọ́ ní right sí ọmọ, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ dòwò pọ̀, kì í ṣàwárà social media lábá yín dòwò pọ̀. So it's a act of wickedness in my own opinion. Níbẹ̀ yẹn, mi ì sọ pé Omijé Ojú Mi is 100% right or she is an angel, torí pé èèyàn ni. Bíbélì dẹ̀ sọ pé ǹjẹ́ ẹni pípé wà láyé? Kò sí, gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀. So we are one way or the other tá à ń dẹ́ṣẹ̀. And obìnrin tá à ń sọ yìí, she did not move on, she did not remarry. A rí àwọn obìnrin tó jẹ́ pé ọkọ wọn ò ní fi wọ́n sílẹ̀ láàrin ọdún 3 tí wọ́n ti máa remarry, pẹ̀lú bó ṣe ní fame tó, bó ṣe ní gbogbo ẹ̀ tó. Màámi Tọ́pẹ́ Àlàbí, ẹjọ́, nítorí Ọlọ́run, mi ò dárúkọ yín. Màámi Tọ́pẹ́ Àlàbí, wọ́n remarry now. She's a gospel singer too, and this lady did not do so. She moved on and taking care of her kids. So Mr. Man, ẹ jẹ̀bi láti wá sọ fún wa nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yín, ìyàwó tẹ́ fẹ́ ní ṣùlọ́kà.
Ẹ gbọ́dọ̀ dá wọn lẹ́bi, ẹ gbọ́dọ̀ dá wọn lẹ́bi. Opinion.
Ìyàwó tẹ́ fẹ́ ní ṣùlọ́kà, àwa kọ́ lẹ kó iṣu wá fún o, àwa kọ́ lẹ kó ọkà wá fún. So nígbà tí inú ilé yín dàrú, kò yẹ ẹ ní any right whatsoever láti ru ojú òṣì kankan níbi tó ti ń fún ní last respect, láti bà last respect ẹ̀ jẹ́ débi tá a ti máa gbọ́. Ó lẹ́bi Omijé Ojú Mi, Bùnmi Akínàánú, ó lẹ́bi. We are not our family. Àwa dẹ̀ kọ́ la máa bá yín padà gba àwọn ọmọ yẹn lọ́wọ́ àwọn ẹbí ẹ̀. Àwa kọ́ la máa bá yín tú gbogbo nǹkan tó ti bàjẹ́ tẹ̀fílẹ̀ láti ọdún yìí ṣe. Kí ni kóòtù wà fún? And you are learned. Ẹ wà ń lu òyìnbó, tẹ́ ẹ bá tiẹ̀ kàwé, ẹ láwọn tó kàwé lọ́dọ̀ tẹ́ lè fọ̀rọ̀ lọ kọ́ máa bá yín mọ bẹ́ ṣe máa gba ọmọ yín. Kí ni kóòtù wà fún? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run sà, ẹ jọ̀ọ́, ẹ̀yin lẹ gbẹ́jọ́ wá tẹni ká bá wa tọwọ́ bọ̀ lójú fún yín. Ní ojú tèmi o, òkú ọ̀run ò jẹ̀bi o, torí òkú ọ̀run ò wá rojọ́ yín. Aṣá níbi tẹ́yìn náà gbà ṣe òkú ọ̀run, bóyá ọmọ ọ̀dọ̀ òkú ọ̀run lẹ̀ ń bá sùn nígbà tó wà láyé tó fi wò ó pé ẹ̀ kì í ṣe ọkọ, àwa ò mọ o, torí tìyín lẹ wá sọ báyìí. So that is my own submission. Ẹ ṣe gbogbo ilé.
Thank you. Listen, you don't judge. Mr. Akini, àmọ́ bóyá ẹ̀jẹ̀ bí akọ, that's my opinion o. I can judge. Mẹ mọ́ fàṣẹ fẹ́ lọ ni àbí kẹ́lómi lọ? Ṣe láìkẹ́ lọ.
Mo fẹ́ lọ jàre, ẹ ṣé gan ni, thank you, God bless you. Nǹkan tèmi kàn fẹ́ sọ, ó dùn mí, ó dàbí pé Mr.
Thank you.
Clembas yẹn ti kúrò.
Wọ́n wà sálẹ̀, wà sálẹ̀. Wọ́n wà sálẹ̀, wọ́n wà sálẹ̀.
Mr. Clembas, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún Bọ̀dà Rótìmí wípé mo wish láti bá wọn sọ̀rọ̀ because mo ti ń wá nọ́mbà wọn láti 2019 tá a ti sọ̀rọ̀ last. Mo ti ń wá nọ́mbà wọn látìgbà tí gbogbo nǹkan yìí ti ṣẹlẹ̀, mi ò get ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn wípé kán pè mí, ẹni tí ìyá Jọjú bí bọ̀bọ̀ sọ́dọ̀ ẹ̀ ní US. Ẹ ṣe. Nǹkan tí mo fẹ́ sọ nìyí: nígbà tí bàbá Jọjú tó lọ sí Nàìjíríà, tó náà lọ fún burial bàbá ẹ̀, kí ló dé tó lè lo opportunity yẹn Kó o fàjà, kó o sún síwájú, kó o sún sẹ́yìn, kó o wá by all means tó máa fi rí àwọn ọmọ yẹn nígbà tó lọ sílé, because opportunity, ó dàbí pé tí mo fẹ́, I want to believe pé that's the only time tó ti lọ lé lẹ́tìgbà tí ìyá Jọjú ti kúrò lọ́dọ̀ ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀, kí ló dé tó o ṣe ní time yẹn? Kí ló dé tó o lọ fún Ambrose Omije ní box lójú ẹ̀ pé ìwọ ló ń bá ìyàwó mi sùn? Kí ló dé tó o lọ gbá bíi Peters? Kí ló dé tó o lọ bá gbogbo àwọn yẹn tó wá jẹ́ ìsìn tó ti kú tán tí ò lè defend ara ẹ̀ lórí àwọn ọ̀rọ̀ tó sọ yìí ló wá ń sọ? Ó dẹ̀ dùn lẹ́nu ẹ̀. This is the first time, yesterday was the first time tí ohun ìyá bàbá Jọjú tó sound ṣú. Mi ò mọ̀ pé ẹ lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, mi ò mọ̀, ó yà mí lẹ́nu. Ìyẹn bẹ́ẹ̀, because à ń sọ nípa wípé ìyá Jọjú gbé ọmọ ẹ̀ kúrò. Ẹjọ́, ta ló máa fi ọmọ ẹ̀ torí many people ló ń gbàdúrà náà wọ́n opportunity tí ọmọ fi máa wà ní western world. Táwa lọmọ ẹ̀ máa wà ní western world tí ò ní máa ṣọpẹ́, tí ò ní máa fi brag ní Naija pé, "Ah, ọmọ yín dá, ó wà London, London ló wà." Ẹjọ́, ta ni kò ní fi brag tó wá gbé ọmọ ẹ̀ tó gbé? Kí ni ìdí tó fi gbé ọmọ ẹ̀? Mo fẹ́ kó o sọ ìyẹn jáde, because ó dàbẹ́ ní kò sì ń lọ síbi tó lọ lánàá. Wọ́n ti sọ fún ẹ kó o padà wá pé ẹ sì ní part one and three. Tó bá débẹ̀, sọ ìdí tí, torí ò sọ o ìdí tèmi fi lọ bẹ̀ nìyẹn lánàá o. I was waiting wípé bóyá o máa sọ reason tó fi gbé ọ, ò sọ náà. Ó kọ ẹjọ́ gbogbo tí tó ṣẹlẹ̀ Naija, gbogbo yẹn ló ń tò. Jọjú tó kúrò ní àkàtà ẹ, kí ni ìdí tí ìyá Jọjú fi gbé Jọjú kúrò ní ọ̀dọ̀ ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló wà láàrin ìwọ àti Bọ́lájí and the other person? Kí ló rò pé, ṣé o rò pé Jọjú ò mọ̀? Jọjú mọ̀. So ẹ rí wípé ọmọ yẹn ò fẹ́ gba fóònù nígbà tó ní kó gba fóònù. Kò fẹ́ gba fóònù torí òun gan mọ nǹkan tóun, ó mọ nǹkan tí bàbá òun ṣe. Ó mọ nǹkan tí bàbá òun ṣe, kò dẹ̀ sọmọdé mọ́. Bọ́bọ́ dẹ̀kẹ̀ ní àtìgbà tí bọ́bọ́ ti wà ní 1 year ló ti rí last. Mr. Glembans ten sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé for the whole 7 years tí Jọjú lò lọ́dọ̀ bàbá ẹ̀, ìyẹ́ ò wá síbẹ̀. Ìyẹ́ ń wá, ó ń lọ, ó ń bọ̀ ni, ó ń wá, ó ń lọ, ó ń bọ̀ ni. Nínú wíwá lílọ tó ń bọ̀ náà ló fi lóyún bọ́bọ̀.
Ti bí síbẹ̀.
Tó ó ń wá, ó ń lọ, ó ń bọ̀ ni. And wọ́n ní àna burúkú, ọkọ aya burúkú ṣe fẹ́, ọkọ burúkú ṣe fẹ́. Àna burúkú òun ni ò ṣe é fẹ́, òun ni ò ṣe é ní. Ó ti fi hàn itú táwọn family yín tẹ́ lọ pa ní ibẹ̀ yẹn ní ọjọ́ yẹn, because tó bá yẹ pé mo wà ń bẹ́ẹ̀ ni, èmi máa ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jẹ́ ká parí gbogbo nǹkan tá à ń ṣe yìí ná, ẹ jẹ́ ká parí eléyìí ná, ẹ jẹ́ kí àwọn ọmọ yìí fún màmá wọn ní last respect ná. Bàbá Jọjú, ó yẹ kẹ́ ní wisdom débẹ̀ yẹn, but unfortunately àwọn family ẹ̀, àwọn sister ẹ̀, àwọn náà ń tì ẹ̀, àwọn náà ń darí ẹ̀. That is why. If not, you are the, ó yẹ kó tiẹ̀ fún ní last respect ẹ̀, káwọn ọmọ yẹn fún màmá wọn ní last respect ní ibẹ̀ yẹn. Tẹ wá ń fà, wọ́n tún wá gbé fóònù fún wọn náà kó tún wá sọ̀rọ̀. Àbó gbọ́ nǹkan tí ọkọ Kenny sọ ni. Ó ní, "Okay, ẹ hold on, ẹ hold on, bàbá àwọn ọmọ yìí fẹ́ bá bàbá sọ̀rọ̀, ó fẹ́ ṣe last respect." That is what he said. Ṣòbó ti wà lórí fóònù gbà yẹn? Kí ló dé tó wá gbé tó wá ní ó yá kó sọ̀rọ̀, tó wá ń sọ story ẹ̀yìnkùlé ẹ̀ ní ìpàkọ́ ẹ̀yìnkùlé àbí báwọn ṣe ń sọ, tó wá ń sọ story tí ò ní túmọ̀, ipò lọ school àwọn ọmọ ẹ àmì, nítorí pé ó pe school àwọn ọmọ, ó kó àwọn ọmọ kúrò ní school, ó fọlọ́pàá mú gbogbo kìíní. Ṣé ọjọ́ yẹn ló yìí? Ah, ó mà ṣe o. Ṣé ọjọ́ yẹn ló yẹ kó sọrú nǹkan, irú statement yẹn? Ọjọ́ yẹn, at that moment ló yẹ kó sọ oró tó ṣé ọmọ nǹkan tó sọ fún mi? Torí ẹ̀ mo ṣe mo fẹ́ gbọ́ ohun ẹ̀. Ṣé ọmọ nǹkan tó sọ fún mi wípé tí sister yín bá fi lè ṣe, tí ọmọ yẹn ò padà síbí báyìí, tó bá fi lè ba ìwé mi tí mò ń ṣe jẹ́, nǹkan tí máa ṣe fún kò ní gbàgbé láéláé. You said it. Read it, cut it and send it to him and call me. If you have access to call me, call me. Tó bá mọ nọ́mbà mi, lọ sórí Facebook, go and pick it. You know my Facebook ID. Go and pick it, go and send a message to me, because I've been trying to get in touch with you and Mama Iya David. If Iya David is able to hear this, please, Mama David, message me. Mo ti gbàgbé the exact name, your exact name on Facebook. Mo ti gbàgbé, mo ti ń wá kiri, mi ò rí. Please.
It is well. Kò jù bẹ́ẹ̀ lọ tí mo fẹ́ sọ for now.
Thank you, ma. Ẹ méje méje.
Tẹ́lẹ̀ tẹ́lòmí sọ̀rọ̀.
Okay. Okay. Shadrach.
Ẹ káàsán ẹ gbogbo ilé o.
Yes, ma.
Ah, inú mi dùn pé mi wọlé. Nǹkan tí mo fẹ́ sọ sí ọ̀rọ̀ yìí ni pé gbogbo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mọ́mì tó sọ̀rọ̀ tán sí wọn, wọ́n ti sọ gbogbo ẹ̀. So ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé èéfín ni wà, mo tún máa repeat ẹ̀. Kò sí bó ṣe lè bò ó, ó máa ru síta. Nǹkan tí mo máa sọ ni pé number one, nǹkan tó fi lè mú olóògbé gbé ọmọ sá pẹ̀lú, ṣé ń gbọ́ mi dáadáa? Tó mú olóògbé gbé ọmọ sá ń pé màá sàsálà fẹ́mi ara mi, ó máa nídìí. Inú mi dẹ̀ dùn pé kí ló wá dé ń gbójú pé ní ìsín ni bàbá àwọn ọmọ wa ń wá, ó wá ń sá eré láti bá àwọn ọmọ sọ̀rọ̀. Number two, àwọn informant wọn anonymous, ṣé wọ́n máa sọ pé àwọn ọmọ kó sick ni? Wọ́n mọ̀. Then number three, ọmọ tó rùdù yẹn, wọn ò kọ́ o, wọn ò kọ́. Ọmọ yẹn náà ń ṣọmọ kékeré, òun rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ń jọba grand yẹn kò ń ṣèkan tí wọ́n lè gbàgbé láéláé mọ́, nítorí pé artist kan ṣàyẹ̀ṣẹ̀ kú ní tẹ́gbọ́n wọn sí, kò sẹ́ni tó tiẹ̀ mọ nǹkan kan pa ẹ̀. Ẹ wá wo nǹkan táwọn ẹbí ẹ̀ yẹn ṣe níbẹ̀ yẹn. Dájúdájú ìsinmi tí wọ́n fún kó tó kú, òun náà lọ tún try bẹ́ẹ̀ yẹn náà. Wọn ò fún ní ìsinmi nígbà tó wà ní ayé. Ìgbà tó kú náà, wọ́n tún wá ṣe the same thing.
Ṣé question lẹ́kùn lọ́wọ́ ìmúlẹ̀mú ẹlẹ́mọ̀ wọn. Ṣé bí irú sí wo náà fún wọn?
Ìsinmi tí wọ́n fún wọn ojú pé ṣe mọ kí èèyàn jẹ́, kí ọkùnrin jẹ́ báwo mo lè sọ ìbẹ́ni pé èmi ni selfish interest ń pé títí ẹnìkan ló mọ̀, kò mọ títẹ lómi. Ìwọ ló lórúkọ, èmi ò lórúkọ, ò má bà tiẹ̀ jẹ́. Mi ọ̀rọ̀ mi lè look somehow o, but ẹni tó bá lè go deep, I understand me. Ìwọ ló lórúkọ, mi mo lórúkọ, má bà tiẹ̀ jẹ́. Nǹkan tó fi lè mú abiyamọ sọ pé
Bó ṣe mọ̀ pé gbà tó wà nílé ayé, ẹ má bínú pé mo interject yín o. Ṣe mọ̀ pé gbà tó wà nílé ayé, omijé ò jáde, bẹ́ẹ̀ lọkọ ò jáde
Bẹ́ẹ̀ni. Òun náà ni, yes.
Tó báwo ló ṣe wá fẹ́ jẹ́ pé ní mo lórúkọ màá bá tiẹ̀ jẹ́ nígbà tó wà ní ayé tí ò bá tiẹ̀ jẹ́?
Because Because omi jẹ́jẹ́ yẹn kan tó yẹ pé kò kí ń sọ̀rọ̀, silent, kò lápọn. Àwọn èèyàn lè sọ pé àwọn ní gospel wọn lágídí, wọn ní everybody ló ní titi wọn lọ́wọ́. Èmi tí mo sọ̀rọ̀ yìí náà lágídí, bọ̀yàn tí kò ní apọn ni. Bọ̀ ọkùnrin tó yẹ pé àwọn ẹbí ẹ̀ wà violent, òun náà wà violent. Meanwhile, omijé try láti keep dignity ẹ̀ ló ṣe excuse forever. Tó bá yẹ pé ó fẹ́ ṣe ṣìnà ni, á ti bímọ mí lọ́mọ yẹn. Àìmọye àwọn èèyàn jankan-jankan.
Ṣé mo kí báyẹn dárúkọ ẹnìkan pé lẹ́yìn ilé wọn pé omijé ń fẹ́, ó dẹ̀ dárúkọ ẹni, mo dẹ̀ mọ̀ pé ẹnìyẹn náà máa jáde.
Irọ́ ni. Irọ́ ni.
Ẹ̀hẹ́n.
Ẹ wo, ọlọ́pàá máa kọ́ everybody lọ́rọ̀ wọn. Nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé kí ló tó fi jẹ́ pé sìn ló ẹ̀ṣẹ̀ sọ pé wọ́n ń fa wọn gbì? Kí ló tó fi jẹ́ pé sìn ló ẹ̀ṣẹ̀ sọ pé wọ́n ń fa wọn gbì? Ṣé ẹ̀ mọ̀ wọn superstar ni? Tí nǹkan bá fi mí lẹ̀, máa mú mi. But loyalty, tó bá sọ̀rọ̀ loyalty, she have this loyalty. Mi ì bá wọn gbé rí o, but mo mọ̀ wọ́n bí ẹ káàárọ̀ mà, yes ma, yes ma rí. Tó bá sọ̀rọ̀ loyalty, nígbà tọmọ yẹn ké tó pariwo tó ní "I don't know you, I don't know," mò ń sunkún ni pé ọmọ tó lè sọ a àfìgbà tó jẹ́ kó sọ̀rọ̀. So mọ́mì tó ń sọ̀rọ̀ pé tọ́wọ́ wà lamẹ́ríkà tó sọ yẹn, gbogbo nǹkan tó sọ, I believe her 100% because she know her very well. Èèyàn tó lè keep silent tó wọn pé já dúró tọ lọ́wọ́n ọba tá à ń sìn. Nǹkan tẹ́mi kàn lè sọ sí ọ̀rọ̀ yẹn ni pé mocking ni bọ̀bọ́ yìí ń ṣe ń sìn. Ẹ má bínú o, family ìyàwó sì máa jáde láìpẹ́ tó yẹ pé ó máa di yam
Àti kọ́ má jáde o, kọ́ má jáde o.
Yam scatter spẹkẹspẹkẹ, because mami yẹn ń ṣòun pé bẹ́ẹ̀ wà yín sí òun on top, òun on top, òun ti da bẹ̀rẹ̀ grand rú, òun tún lè lọ fún any show.
Fẹ́ sọ rẹ̀ di superstar. Èmi ò ní kó má di superstar ọ̀bọ̀, kó ṣáà máa rántí ọjọ́ ọ̀la. Nǹkan tó bá ṣe fún èèyàn lénìí, sharp shooter ni. Ayé àtijọ́ lọ́lọ́run máa ń pẹ́ múyàn. Ayé àtijọ́ Ọlọ́run sí tí gbogbo wa ń sìn kò ń pẹ́ o. Ẹ jẹ́ ká máa wò ó, ṣebí social media yìí la wà. Ẹ jẹ́ ká máa wò ó, kò jù bẹ́ẹ̀ lọ. Ń fa gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́.
Thank you. Àríkẹ́ Àdè, ṣe lọ. Àríkẹ́ Àdè.
Yes, boss. Ẹ káàsán gbogbo ilé o.
Pèlè.
Ẹ káàsán o.
Ọlọ́run.
Ṣé ẹ rí ọkùnrin yẹn? Ìkà ni. Obìnrin yẹn ṣàtìkú sí i, kò ń ṣọ̀rọ̀ oṣù kan. Àbóyá òkè, bóyá oṣù kan, bóyá ọ̀sẹ̀ mélòó. Kò wá family ẹ̀ kan lọ gbé fóònù fáwọn ọmọ yẹn nínú ilé. Kò rí family kan lọ gbé fóònù fáwọn ọmọ yẹn nínú ilé pé òkè, bàbá yín fẹ́ bá yín sọ̀rọ̀. Wá ibi táwọn ọmọ yẹn ti fẹ́ sìn ya wọn. Ok, ká back sí ọ̀rọ̀ ìwé ìgbélù. Kò sẹ́ni tí ò mọ̀ bí irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ìwé ìgbélù ló da first marriage mi rú. Ọkùnrin tó mú mi fúnra rẹ̀ ló mú mi Nàìjíríà, ló mú mi wá bí. So kò sẹ́ni tí ò mọ̀ bọ́rọ̀ ìwé ìgbélù ṣe rí. Ok, ìyá ọmọ yẹn mọ́mọ́ wá síbí. Lady kan ṣiṣẹ́ ládèsì níbi tá a ti máa ń ṣe shopping. Ìwọ ọkùnrin, ó rent yàrá kan, ó mú ọmọbìnrin sínú ibẹ̀. Ìwọ àti obìnrin míì tí ò ń ṣèyẹ ẹ̀jọ́ ń gbénú ibẹ̀ inú yàrá kan. Àwọn ẹlẹ́gbọ̀n náà wà ń bẹ́ ojúlé sílé tọ́jọ́ rent. Ṣọ́mọ yẹn ò ní máa rí gbọ̀n kílẹ̀ wí? Ṣọ́bìnrin yẹn ò ní máa rí pé òun make love pẹ̀lú yẹ ẹ pẹ̀lú obìnrin míì tí ò ń ṣe ìyá ẹ̀ ni. Àwọn èèyàn ló pè ìyá ẹ̀ Nàìjíríà, ọkọ ẹ ti mọ́bìnrin mi sí, ọkọ ẹ ti mọ́bìnrin mi sínú ilé o. Ó dẹ̀ fi wá mú ọmọ ẹ̀. Ṣé kó fọmọ ẹ̀ sílẹ̀ nítorí ìwọ fẹ́ gbàwé ìgbélù? Ṣùgbọ́n ní kó máa lọ sign ni, wọ́n ní kó máa lọ sign nítorí ọmọ yẹn náà fi ní kó máa wá every 6 months. Àwọn kan mọ sórí ẹ̀ tó bá rò pé àwọn kò mọ̀. Kí ló dé tá ara yín nìkan lẹ mọ̀? Ṣé bóbìnrin yẹn nílé? Kí ló dé tó lọ máa bóbìnrin yẹn nu ilé ẹ̀? Kí ló ń wá mọ́bìnrin yẹn sínú ilé tọ̀dọ̀ ẹ̀ kẹtẹ bàbára yín sùn lójú ọmọ kékeré? Sọmọ yẹn ò mú náà kò ní rojọ́ fún yẹn ẹ̀ ní.
Afapátá kiri fabra kiri inú ilé lójú ọmọ.
Ṣé kò ní rojọ́ fún yẹn ẹ̀ ní? Ó wá bọ́ síta ń sùn.
Pé àwọn ará Manchester kan jáde kan wá defend òun. Mr. Rosi orí pẹ́ ti wà ń bíbà ẹ̀. Àwọn ará Manchester ti dé wọ ẹni kan wá defend yín. Ẹni tó bá ti defend ẹ máa jáde. Ó yá, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ah, ah. Ṣé kó máa mọ ọmọ ẹ̀ ní kó fi ẹ̀lẹ̀ pẹ̀lú obìnrin mi nínú ilé nítorí wọ́n fẹ́ wá gbàwé ìgbélù? Kí ló dé tẹ selfish ní owó òṣèrò yẹn, ìwọ òṣèrò yẹn mẹ́jọ nísìn? Ọkùnrin tó jẹ́ pé ìkà ni wọ́n.
Tó ń dùn mí jù nìyẹn.
Gbogbo ọkùnrin kọ́ nìkan, àwọn kan ìkà yìí tó jalè, tó jí góòlù ìyàwó ẹ̀ kò ní. Nígbà tó pàdé ẹ̀ ń títì pé, "Ah, kí ló dé, Mr. Lágbájá, tẹ ẹrù báyìí?" Ó ní ìyàwó mi ni, ìyàwó mi ni, ìyàwó mi náà wò fẹ́ mi mọ́, ìyàwó mi wá kó gbẹrù mi. Ọkùnrin kan wá wá sínú ilé, olóhùn fẹ́ fẹ́ ìyàwó mi, ọkùnrin yẹn wá fọ́ mi létí, ó wá lé mi jáde nílé ìyàwó mi. Kò sọ pé òun jalè ni o, pé ìyá òun gangan ló ní kí ìyàwó òun kẹrù òun síta o, ìyá ọkọ ló ní kí ìyàwó kẹrù ẹ̀ síta o. Ẹni ilé pa ẹ́ o, torí òun ò mọ ohun tó lè ṣe fún un lọ́jọ́ la kẹrù ẹ̀ má jò pa ẹ́. Ṣùgbọ́n táwọn èèyàn bá ti rí títì, kí ló dé tó rù, kí ló dé, ìyàwó mi nì. Nígbà tí ìyàwó gbọ́ yẹ pé ah, ń gbọ́ sọ báyìí, ọ̀rẹ́ rẹ̀ ń pa mọ́ òun. Ọ̀rẹ́ ọkọ kan wá ní òkè, mo ní ẹ gbé sórí fóònù. Mo ní nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣe. Ẹ bá ń bẹ̀, Àníkà, ẹ bá ń bẹ̀ ẹ́, ẹ má sọ yín mọ́, ẹ bá ń bẹ̀ ẹ́. Ṣé bá ní àwọn obìnrin gbọ́kùnrin wálé fọ́ ẹ létí ni? Wáyé o ṣe sọ nísìnyí tá a gbọ́ ọmọbìnrin yẹn sórí fóònù, because ẹyin ẹ ẹ kí ló ń pe woman tó kú yìí kò síbẹ̀ láti defend rẹ̀.
Kò sí.
Ọkùnrin pa ṣẹ́gẹ̀. Ìwọ ò ṣe sọ pé wọ́n gbé obìnrin wálé wà tóbìnrin mi, ìwọ àti stranger jọ ń gbé inú ilé, inú yàrá kan. Ṣó wrong láti mú ọmọ ẹ̀ padà sí Nàìjíríà ni? Ta ni ò fẹ́ nǹkan tó dáa? Wọ́n ti bí onítọ̀hún ni. Ṣé ọmọ máa sanwó iléèwé ni? Àbá ní oúnjẹ tó fẹ́ fọmọ jẹ, àbó fẹ́ sanwó iléèwé? Bó tún lówó lówó uniform, ìjọba ó fún lówó kó fura uniform fọmọ. So kí wá ní kí ló wá fẹ́ sí? Ta ni ò fẹ́ nǹkan tó dáa? Ò ní sọ yẹn because obìnrin yóò sí láyé. Ẹni tó lè defend ara ẹ̀ lọkùnrin parọ́ mọ́ o. Òun ló jalè o, òun ló jí góòlù kó nínú ilé o. Nígbà táwọn kan tún máa dájọ́ wọn ní sọ easy ni láti sọ pé mo jalè, ìyàwó mi ni, ìyá mi ṣe ní kí ìyàwó mi lé mi bọ́ta. Ṣó yẹ kó wá ẹ sọ pé ṣó yẹ kó wá parọ́ mọ́bìnrin yẹn ni? Ó ṣe sọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ní sọ nǹkan tó ṣẹlẹ̀. She's not much to defend herself. We don't need gbogbo nǹkan tó ń sọ yẹn.
Nínú ìwà tó wù ní burial ground yẹn fi jẹ́ ó ti fi wọ̀n irú ìwà tó wà lọ́wọ́ ẹ̀, Mr whatever. Ó ti fi irú ìwà ṣé bẹ́ẹ̀ yẹn ló yẹ at that moment ló yẹ kó ló máa ní kó máa introduce ara ẹ, èmi mọ́ wá mú ẹ school. No, it's not done. Ó wá bọ́ síta ń sọ fẹ́ defend rẹ̀ fún àwọn wo ló fẹ́ defend rẹ̀ fún? Damage control wo ló fẹ́ ṣe? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ ọ̀bá ènìyàn burúkú, ó dẹ̀ move on. Bó ti mélòó mi, ó dẹ̀ move on. Ẹni tó ti kú mà ní tiẹ̀ gbé náà. Ẹ ní sọ yẹn, ẹ máa rọ́pò rọ́pò burúkú sára ẹ̀yin tẹ́ respect ẹni tó ti kú. Ẹ̀yin tẹ́ àwọn irú yín náà ló mú plier tó fi yọ eyín Destiny. Kí ló dé? Tó ló ti mọ̀ pọ́bìnrin yẹn ti kú, ó wá ń ṣe damage control. Ah, ní ìdí gbogbo damage control, Mr whatever, ẹ padà sínú ilé, ẹ padà sínú ilé. Ah, ní ìdí ẹ àwọn ní ìdí damage control tẹ fẹ́ ṣe yẹn. Ìwọ ò ṣe sọ nǹkan tó ṣẹlẹ̀. Mr Adeoye, ṣe nǹkan tó ṣẹlẹ̀ pé mo gbóbìnrin mi wà stranger sínú ilé, yàrá kan tí mo gbà, mo lè gbé ọmọ èmi àtọmọ mi, èmi àtọmọ ọmọ mi obìnrin wà nínú ẹ̀.
Jẹ́ tún ṣe obìnrin ẹyọ kankan sef.
Ẹ̀, ṣé ìwé àmọ̀ pé ìwé ìgbẹ́lu náà bí mọ́ mẹ́, ṣé tí wọ́n ṣe yẹn dáa? Èmi tí mo wà bí èèyàn gbọ́dọ̀ ná ọmọ mi máa ní ẹ má lùwé ìgbẹ́lu mi o, ẹ má lùwé ìgbẹ́lu mi o. Kí ló dé? Gbogbo ohun tó máa ṣẹ́kù náà, ṣé kò wá ṣẹ́kù ni? Kí ni ó ṣe sọ nǹkan tó o ṣe? That is my point. Kí ni nǹkan tó o ṣe? Ah, ṣé ní gbogbo damage control tó fẹ́ ṣe yẹn, àwọn ò ní ìdí ẹ̀. Tó bá ní ẹ omi jókòó sọ̀rọ̀, àwọn tó máa súnmọ́ mọ̀ pé òun kò sọ́kọ ẹ̀ ń bẹ́ẹ̀ mọ̀. Àwa táwa lórí social media là ní mọ̀. Ẹ̀yin náà lẹ tú ọmọbìnrin yìí síta bí ọmọ ọjọ́ 8. Ẹ jọ̀ọ́ bọ̀dà, ẹ padà sínú ilé. Gbogbo damage wọn àkúní sanwó fún ẹ. Bó rojọ́ pé kọ́ lè sọ pé èèyàn dáadáa ní ẹ́, bó rojọ́ kọ́ má sọ pé èèyàn dáadáa à ní ìdí ẹjọ́ ṣẹ́ gbọ́. Gbogbo wa máa wà okay, including myself. Kẹ́lómi sọ̀rọ̀ jàre.
Ṣé o mọ́mí ayé yára?
Tẹ̀sẹ̀ rí pé wọ́n ti tọ̀ mọ́lẹ̀ sí ẹ̀wọ̀n pé mọ́mí mọ́ fọ mọ́ fab, àwọn kan jọ lórí jọ lórí ni pé sọ nǹkan tó ṣẹlẹ̀, ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Àwọn ń jọ lórí jọ lórí torí pé ọmọ wọn rí. Adéoyè náà dẹ̀ sọ lánàá, ó ní àwọn kan wà Manchester tó ń mọ àwọn. Ó ní ní life tó bá ti ń ṣe pé àwọn máa wà ń bẹ̀ kọ́ invite wọn pé àwọn máa lọ bẹ̀. Àwọn ní so àwọn bẹ́ẹ̀ kọ́ ọ̀yàn máa sọ̀rọ̀ tó wà Manchester. Àwọn náà sọ bẹ́ẹ̀ o, sọ wọ́n dẹ̀ ti yan wọn yẹn dẹ̀ ti sọ̀rọ̀ sí i. So Emirates àbí kí ló Emirates ló yá ẹgbẹ́ òun sókè kàn yín.
Ok, àmọ̀rí mi, ẹ káàárọ̀.
Ó yá, mo dá yín.
Mo kí everybody lórí panel.
Ẹ̀kọ́dé yá Facebook, ẹ ṣé gan.
Akúti.
Love you.
Ah, ẹ ti ní ká sọ̀rọ̀ sí nǹkan tẹ play.
Then.
And that's why I titled what I want to speak on, "Lesson Learnt." Lesson learnt. Tí nǹkan bá ṣẹlẹ̀, kí ni ẹ̀kọ́ tó yẹ ká mú jáde bẹ́ẹ̀ fáwọn àtàkùn wa tó kù tí wọ́n wà lórí ilẹ̀ ìgbẹ́? Madam Mofab, Shedrack àti Madam Arike, they've spoken a lot about the background that I have. It's as if we were
Ẹ gbóhùn sókè díẹ̀, sorry o.
Ẹ bá a sọ̀rọ̀ sókè, ẹ wọ̀ kí Facebook náà à ń stream bẹ́ẹ̀ jọ sáà, ẹ má bínú.
It's as if that pé àjọ ń wo note ara wa sọ̀rọ̀ ni. So they've really spoken láti lórí background gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Bó ṣe wọ́n pé ọ̀rọ̀ lọ́kọ-láyà, ó jẹ́ nǹkan tó ṣòro dá sí. Kò dẹ̀ sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ láàrin ọkùnrin àti obìnrin tó bá ṣì ń fẹ́ra wọn. Tó bá dẹ̀ ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Kí ni next thing láti ṣe? Àwọn ọmọdé ló kàn. From both parents, báwo la ṣe máa ṣe ìtọ́jú àwọn ọmọ yìí tí wọn ò ní ní psychological issues nípa broken home, broken relationships, tí brain wọn tó ṣe máa kí n ṣe kí ni tó fi máa wà intact? So it needs the both parents to guide them. Ẹ̀yin ọkùnrin àti obìnrin lè lọ́ ń lọ ẹ̀, but both people, they now need to work together to guide these children títí tó fi máa di alára wọn. Now let me just go to my recommendations to Mr. Rotimi Adeoye tájọ jẹ́ ọkùnrin, because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tí n bá fẹ́ bí anybody, máa ní ṣó ṣe é rí. Ṣó ṣe é rí means that pé have you ever been in the middle of a separate home as a child? Then you can then understand my point of opinion with regards to the children. Èmi ò ní àwọn parents bá sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí voice yín lọ sókè.
With regards to the children, tó bá ti ṣe é rí, then you will understand the state of mind of those lovely kids tó ń pè wá sílé ayé. I'll just Advise Mr. Rotimi pé, number one, Mr. Rotimi, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Whether you went legal àbí o pe ẹbí àbí o pe anybody, bóyá kò work, I don't know, nobody knows. But as it is now, I think kí nǹkan tiẹ̀ ṣẹlẹ̀, bóyá kò kú kan tiẹ̀ kú, the next thing kí the other person máa grant interview, I think it's uncalled for. Gẹ́gẹ́ bí ọkùnrin, gẹ́gẹ́ bí bàbá àwọn ọmọ tó dẹ̀ láwọn ọmọ tó ti dàgbà, in my opinion, interview yẹn is uncalled for. You don't need to grant any interview at all. So I want to recommend that you apologize for the interview you granted and stop further interview with regards to this incident tó ti ṣẹlẹ̀. That's my number one. Number two, wá gbogbo ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa ṣe reconciliatory moves between the families of the ex-wife and your own family, and also between yourself àti àwọn ọmọ tó ti wà nílẹ̀, because so many things ti wà lórí brain àwọn ọmọ yẹn. It is only you as a father that can redirect that brain to the right perspective of life, not to involve them going forward with razzmatazz. Ó ṣe gbá, ó ṣàwo, ìyá yín ṣe léyìn, bàbá yín ṣọ̀run. That is not what the children need at this point in time. Àwọn kan tó lè ya ọmọ mi kó lè tó lè ya ọmọ mi kó bọ́ sí the other side ní ẹ̀kọ́ náà má jẹ́ ká rírò ẹ̀. So this is not time for interview. Ẹ ṣé nǹkan tí mo ṣe lélẹ̀, ó ṣe gbá àròyé, gbogbo yẹn àròyé ni. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. If you have the power to turn the hands of the clock, will you do that? Then you did not, you were not successful tọ́lọ́jọ́ fi dé. For now, that dead should be respected. No further mention of her name or whatever she has done in the past. Let that one go. You should stop any further interview with respect to. Tell the public to respect the family wish. Tell the public to respect your silence over this matter, because you don't want to drag the mother of your children on any social media or social platform. So pé ẹ padà wá kẹ́ tó wá sọ̀rọ̀ yẹn, I'm advising you, let this be the last time. Stop it. And finally, you need to seek professional counselor to work on those children. You need to seek. Let me give an example. I remember back in the years, tàbí àwọn ìyá wa, ọmọ àwọn ìyá wa, I'm going to throw this now. Àwọn ìyá wa láì kàn máa fọwọ́ bu ọmọ wọn mọ́lẹ̀, wọ́n máa cover ẹ̀ pa ni. Tọ́n bá fẹ́ kí bàbá wọn rí, they know what to do. Tọ́n ní jẹ́ kí ọmọ yẹn kó ní access sí bàbá yẹn, wọ́n mọ bó ṣe ń ṣe. Out of protecting the children, I understand all of that. Ìyá mi náà protect mi bẹ́ẹ̀ débi pé ha ìdí ẹnu àti ẹ̀ńfojú ra, he protected me, but me, I didn't like it. I was like, no, I want to have relationship with this man. Whatever that has happened, it's none of my business. You now know what happened. Ìgbà tá a máa ń ṣe common entrance from primary school láti lọ sí secondary school, you understand that time. Ìyá mi ti gba fọ́ọ̀mù fún mi sí Abẹ́òkúta Grammar School. Wọ́n ti ń prepare mi fún common entrance. Tó bá dẹ̀ ti fún èmi náà lówó school, ìjọ 10 kọ́bọ̀ máa tọ́jú ẹ̀, ìjọ 10 kọ́bọ̀ máa tọ́jú ẹ̀. You know what I did? Bàbá ti lọ sórí fóònù green green green, èmi á lọ fóònù bàbá mi níbi tó wà, because I got his number from the purse of ìyá mi. So màá lọ sí NITEL, màá lọ fóònù daddy, mo fẹ́ padà sọ́dọ̀ yín, mo fẹ́ wá sọ́dọ̀ yín, ẹ lọ gba fọ́ọ̀mù fún mi ní school mi ní Ìjẹ̀bú Òde Grammar School, ẹ lọ gba fọ́ọ̀mù fún mi bẹ́ẹ̀. Bàbá náà gbọ́, ó lọ gba fọ́ọ̀mù bẹ́ẹ̀. On that Saturday morning, ṣe mọ̀ pé nígbà yẹn lógùn ní state, the same day ní gbogbo yín máa ṣe exam, whether you in Abẹ́òkúta, you are in Ìjẹ̀bú, you are in Ẹ̀gbá, the same day, same time ẹ máa ṣe exam. Mo kúrò lé ní 6 o'clock a.m. Èmi dẹ̀ ti dágbére fàlàjà pé ok, mo ń lọ ṣe exam ní Abẹ́òkúta Grammar School, mo fẹ́ lọ ṣe common entrance. Wọ́n dẹ̀ sì mí lọ, wọ́n dẹ̀ fàdúrà tì mí wípé Ọlọ́run á sìn ẹ lọ, wá pass. Mo ní mo ti gbọ́. Kí lẹ́ni mo ṣe? Mo bọ́ sí Kútọ́ garage, mo lọ wọ mọ́tò from Abẹ́òkúta to Ìjẹ̀bú Òde, mo lọ ṣe exam, mo dẹ̀ padà sí Abẹ́òkúta, mo dẹ̀ padà wọlé. Ìyá mi ní ṣó ti ṣe exam? Ah, ọmọ mi, mo jẹ́rìí ẹ̀, ó máa pass. Inú gbogbo inú wọn ń dùn. Èmi dẹ̀ ń sọ sínú mi pé tẹ bá mọ ohun tí mo ti ṣe ní ìbọn lẹ́ máa yẹ fún mi last. At the end of the day, result jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá orúkọ mi ní Abẹ́òkúta, wọn ò rí.
Ẹ jẹ́ ká go straight sí point yìí.
So at the end of the day, what I'm trying to say here is that tí nǹkan bá ṣẹlẹ̀, Ẹ̀yin ìyá wa, mo fẹ́ bẹ̀, ẹ má jẹ́ ká máa block àwọn ọmọ yìí 100% láti máa bá bàbá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, because torí rújọ́ ẹnìkan, torí rújọ́ báyìí náà ni. So ń bo ni bàbá yìí ti fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọmọ yìí sìn? I agree it is very wrong going to gravesite to now be saying, "Let me talk to you." That is a very wrong place, wrong moment, wrong timing, wrong place to do that. A lè jẹ́ kókò tiẹ̀ wọlẹ̀, bóyá 40 days, bóyá 60 days, bóyá one year, kò ṣẹ̀ wá mọ bó ṣe máa galvanize àwọn ẹbí, àwọn tó mọ̀ tó lè bẹ́ẹ̀ dá sí ọ̀rọ̀ yìí pé ok, ó ti ṣẹlẹ̀ báyìí, you want to continue your responsibility as a baba. It should have been months after, not at the grave site. Ibẹ̀ yẹn o tún fi gbin oró sáwọn ọmọ yẹn nínú. You can see the outburst of the boy. That shows what is in guy's brain that needs to be removed. So my appeal to Mr. Rotimi, ẹ jọ̀ọ́, màá bẹ̀bẹ̀ pé kẹ́ má ṣe interview mọ́ from henceforth. Ẹ tọrọ àforíjì fún ìtẹ́ ti ṣe pé ok, bóyá bó ṣe ta yín lára rẹ̀ ṣe lọ grant ọ̀rọ̀ yẹn. Going forward, stop ṣe bẹ́ẹ̀. Go inwards, go into your family, unite your family and embrace your children. Thank you. Ẹ ṣé.
Thank you, sir. One message me I said, òun family ìyàwó yín, ẹ bá fẹ́ make the right thing, come to the right channel. Mo pẹ́ wà ń bí, come to the right channel. Àwọn family ìyàwó yín wà ń bí báyìí, come to the right channel, not social media. They're not on ah ní gbé wá sórí kínní under G, everything we go bá a ṣe máa ṣe kàn nìyẹn. Kò ṣe gbogbo everything la máa ń gbé wá sórí ayélujára. Wọn ò gbádùn ayélujára, a máa ń tọ́ bójú ẹ̀ ní. Mr. Guresi ẹ̀gùn wọn, àwọn tó ládùn.
Ẹ ṣe gan, ẹ ṣe lọ́tún, ẹ ṣe lọ́sì. Ẹ̀yin mummy àti daddy tó sọ̀rọ̀, ọ̀gbẹ́ni chairman, ó tiẹ̀ ṣe sọ fún wa pé wọ́n gba fọ́ọ̀mù abẹ́ ò tó end sáfúró, kò yí ó ṣàlàyé ẹ̀ fún mi, but notwithstanding, ọ̀rọ̀ ọjọ́ mi ni.
Ọ̀rọ̀ ọjọ́ mi ni.
Mr. Guresi, ilé yá, ẹ máa lọ lé yín.
Ń bò lẹ́ ń lọ ilé yàgò ṣe tẹ́ ìṣiṣẹ́ ti gbàwẹ̀ náà lẹ́ti ṣètúnú àwẹ̀ ilé ti yá.
Ẹ̀yin gan ẹ get lost kúrò.
Anyway, àwọn ìyá yìí gan pàápàá, ẹ máa fi kanra tí yín sọ̀rọ̀ ẹlòmíì kò lè níyanjú.
Ẹ̀yin náà
Ẹ jẹ́
Ẹ má dá wọn lóhùn ní comment section, ẹ fi wọ́n sílẹ̀.
Ẹ wọ́n jà sọ.
Wọ́n ní the right láti máa kọ nǹkan tó wù wọ́n, máa tákù wọn náà
Ẹ mọ̀ pé ẹni tó bá gbẹ̀yìn, ẹni tó bá ṣẹ́rí, ẹni tó bá gbẹ̀yìn sọ̀rọ̀, ṣé wọn kọ́ ló máa ń fọ póò ní Gbogbo póò yẹn ni máa fọ̀ tó máa mọ́.
Ẹ má dà gbogbo ẹ̀rù. Sọ̀rọ̀ lẹ́yìn yín, ó yẹ lọ, yá, ó yá.
Tẹ́ fẹ́ sọ èyí kọ́ lẹ fẹ́ gbẹ̀yìn sọ̀rọ̀ Èyí tọ́rọ̀ tí ń sápá yín lórí, ẹ sọ ọ̀kan tẹ́ fẹ́ sọ.
Ẹ máa sọ̀rọ̀. Ó ga o, ìjọ òní platform yìí wá di tasi mi ń tasi ẹ̀ báyìí, gánú sí la pè é náà.
Àjọ pẹ̀lú mi tó yẹ, ó yẹ, má wọrí, ẹ má dà.
Anyway, ṣẹ́rí, kálukú ti sọ̀rọ̀ bí ọ̀rọ̀ ṣe rí àbí bó ṣe jẹ́, as in perspective tí kálukú rí, òun ni kálukú ti sọ̀rọ̀. And I consider the last speaker as someone who has given candid advice tó lè help situation, because kò sí bó ṣe máa jẹ́, iye ọmọ ló lọ́mọ, bàbá ọmọ ló lọ́mọ. If you are to go by nǹkan tí ó sì ti yín mú ká dákẹ́, àmọ̀rí ló lọ́mọ, ok.
Bẹ́ẹ̀.
Àmọ̀rí ló lọ́mọ àti gbọ́. So ṣe rí ọ̀rọ̀ yẹn, mi ní fẹ́ ká fi emotion wa ká fi jẹ́ kó override the reality, because reality wà ní gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Fine, ẹnìkan ti sọ, ó ní à ẹ ọkùnrin yẹn ń gbóbìnrin wálé, ó ń ṣe kinní kan. Well, gẹ́gẹ́ bí ọkùnrin, when it comes to obìnrin náà, lọkùnrin ń gbé wálé o, kò gbọ́kùnrin wálé o. When we talk of ọkùnrin, ọkùnrin o, àwọn ibìkan wà tọkùnrin ò ti ní láárí, a gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀ ni. But the situation of cutting off the father from his children is not what I will. Ẹ chairman béèrè nǹkan kan lẹ́ẹ̀kan, ó ní
Ẹ dúró, ẹ tí kàn mí sí.
Ta ni irú ẹ̀ ṣe rí?
Ẹ dúró, bọ̀dá Gúrẹ́sì, ẹ dúró, ẹ má bínú. Ẹ ṣíàmà ní àbí prince? Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Prince ẹyọ kan ni.
Chairman ló ń sọ̀rọ̀, ẹ máa lè jọ tẹ́ gba ni.
Prince ẹyọ kan ni, kò ń ṣe prince.
Chairman ni.
Prince ní sẹ́.
Chairman òun kan náà lọ́tún bá.
Prince ẹyọ kan ni.
Prince ní sẹ́.
Prince Prince ní heartbeat èmi, prince ẹyọ kan ni. Two touch mi lélẹ̀. Èmi tí mò ń fẹ́ wọn, mi ò mọ gbogbo orúkọ wọn ni.
Àní chairman ní iṣẹ́, ah ah, emeritus.
Ẹ ti gbà pé wọ́n ti define orúkọ yẹn fún wa ní ìjẹta àbí ìjẹrin.
Wọ́n ti ṣe ìjẹ́ ọ̀nà
Yọ, ẹ máa tán ra yín.
Àná wọ́n ti ṣe ìjẹ yìí o, mo ṣe èmi tí mò ń tán jápọ̀ fún mi ìwọ̀n voice wọn.
Prince PM.
Prince M kọ́ ẹ máa rí.
Wa ni ẹ dúró, ẹ dúró, bùrẹ́sì, ẹ ní sùúrù, ẹ dúró. Irọ́ lè Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, à àní ẹ dúró.
Ẹ máa rí Princess AM.
Emeritus, ẹ ọ̀ mute, ẹ má bínú. Ṣé parọ́ fún mi ni pé ẹ̀yin ni Prince PM? Ẹ parọ́ ni.
Chairman tó parọ́ kóun lọ tún bá dàbújá wà ní parọ́ kínní.
Ẹ mọ̀ rí, ẹ jọ, ṣé ẹ ṣe carry on ní àbí báwo?
Ẹ yẹ malẹ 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 malẹ.
Ní point tí wọ́n
Ó yẹ malẹ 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 malẹ. Ó yá, gùrẹ́sì.
Ẹ ṣe.
Náà yín kọ́ ọmọ mi, ẹ kí gùrẹ́sì.
Okay.
Ìṣẹ́fẹ́ lọ bí ẹ kí gùrẹ́sì.
So ṣe so okay, Sherry, I am not tí n bá analyse ọ̀rọ̀ tí màá yẹn sọ, I said something lẹ́ẹ̀kan pé tí wọ́n bá fún wèrè lọ́kọ́ kó kọ́bì, ọ̀dọ̀ ara ẹ̀ ló máa kọ́ sí, kò ní kọ́ sọ́dọ̀ ẹlòmíì. Àwọn ọ̀rọ̀ kan wà tí ó sọ tó yẹ pé yes, ẹni tó bá ní làákàyè ọ̀rọ̀ á mọ̀ pé ah, ó ṣe ọ̀rọ̀ kó ń bí báyìí, ah, ó parọ́ ń bí báyìí, ah, kò sí òótọ́ lélẹ̀ àbí nǹkan kan lélẹ̀. The bottom line, nǹkan tí màá yẹn sọ, ẹni ká address ẹ̀. According to him, ó ní ìgbà tí ìyàwó òun dé wá bá òun London, ó lóun ti gbọ́ wípé ó ń ṣe nǹkan kan, òun dẹ̀ pé kò lójú pé wá àlàyé ẹ irọ́ ibi tí mo jókòó sí, ìyá ọlọ́mọ wà mí sí lè mo wà lẹ́gbẹ̀ẹ́. Ah, ẹ wo, kò ṣe àjókòó sójú kan.
Malẹ malẹ malẹ.
Ọ̀dọ̀ ìyá àbèjì gan ni mo jókòó. Ẹgbẹ́ ibi tí silence lè wà ní mo wá síbì kan, ẹ̀ ń gbáriwo lọ́ọ̀kan. So as I was saying, this man sọ pé ńgbà tí ìyàwó òun dé, òun wà lẹ́jẹ̀ pé wá òun ṣèrànù Naija. Ah, wọ́n ti gbọ́ o, báyìí báyìí ló ń ṣe o. Ó lóun dẹ̀ gbé kọ́ lójú pé wá tó wá jẹ́ pé lóòótọ́ ni nǹkan báyìí o, wá marriage yìí, we needed to end it, which was too rude and too confrontational for that man láti sọ. Ó wrong fún man yẹn láti sọ that regard. Ó wá sọ pé ńgbà tó ń gbé kó lójú, woman yẹn wá wò pé ah, ok, má bínú kìíní kan. Ó lóun dẹ̀ ti mú yẹn kúrò. Ó ní fẹ́ kíní yẹn sì wà nù ọkàn woman yẹn tó fi ń bùwà, tó fi ń react. Ó lóun ò mọ̀, ó láwọn dẹ̀ as in they were continuing their daily. According to that man, ó lóun àti bá rìn, òun àti wá ṣòlẹ̀ London kó tó dé. So probably at that time, that woman was busy attending to the shows organized by the woman before she came in, àbí by the woman before the wife came in. Ó lóun dẹ̀ jáde lọ, kóun tó dé, ó ti mọ́ ọmọ lọ. To cut the long story short, according to what the man said, ó nígbà tí ó lóun kọ́kọ́ ń wá wọn kiri, ó nígbà tó tóun máa gbọ́ ló pè wọ́n pé wá, ọmọ tòun ló fẹ́ fi gbàwé, kó wá divorce òun, kó wá lọ gbéyàwó mi wọlé. Pé with that, òun ní láti mọ́ wọn kúrò. Ó ló kù ṣé one week àbí 2 weeks kan ló kù, àbí 6 days ló kù kan lọ fún kọ́mọ yẹn lọ fún interview láti gbàwé, ló dẹ̀ mú kúrò. She never considered pé ok, ìwé yẹn máa wúlò fún ọ̀gbẹ́ni yẹn, ó dẹ̀ máa wúlò fún máa yẹn. The man never did anything. Ó kàn try láti persuade ẹ ní pé wá, jẹ́ ká mọ bá a ṣe máa dánmọ ìpadà o. Ó ní tóun bá ti send owó, message tóun máa rí, èpè ni, èpè ni, èpè ni. Ṣẹ́rí, ẹ má jà tanra wa.
Wọ́n ti sọ fún yín pé ẹ má sọ̀rọ̀ tó máa tabó òkú ọ̀run. Wọ́n ti sọ fún yín.
Ok, kò sí bí mo ṣe máa sọ̀rọ̀ tí ò ní tabókù ọ̀run.
Ẹ jọ.
Kò sọ̀rọ̀ tí mo fẹ́ sọ, kò sọ̀rọ̀ tí mo fẹ́ sọ tí ò ní tabó. Ok, òkú ọ̀run sèǹtì láyé kó tó kú.
Gbogbo sí.
Ẹ má bínú, but notwithstanding, ẹ jẹ́ ká. Ah.
Òun ti yín sà.
No, ọ̀rọ̀ ẹni ọ̀rọ̀ tó sọ ni ká address. Ẹ jẹ́ ká address ọ̀rọ̀ tó sọ. Ẹ jẹ́ ká address ọ̀rọ̀ tó sọ. Ẹ jẹ́ ká address ọ̀rọ̀ tó sọ, which is pé
Comment section ló máa dáhùn olóhùn, ẹ dáhùn olóhùn comment section.
Ọ̀rọ̀ tí màá yẹn sọ, à nídàá àti sọ sí mọ́ nìyẹn.
Ẹ address.
Because he was referring to òkú ọ̀run, so à nídàá àti sọ̀rọ̀ sí nìyẹn then. Ah, ẹ̀yin máa ní kó má sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ́lẹ̀.
Ó yẹ, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ lọ, àgbọ̀ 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 bàbá mi.
Ọ̀rọ̀ tó sọ́lẹ̀ ní wájà ó parọ́ àbò sóòótọ́.
Àgbọ̀ ọ̀sà, ṣe bí mo ti dúró síbí, mo ní ẹgbọ́n ọ̀hún.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o.
Alẹ́ gbọ́n lórí ọ̀rọ̀ yín, bàbá Gùrẹ́sì.
So as I was saying, ńgbà tí ó dẹ̀ dé Naija, máa yẹn ní òun àṣẹlẹ̀, òun àṣẹlẹ̀. Fine, the woman did a lot of wrong, àbí the man did a lot of wrong, the man did a lot of wrong. But that should not deprive him access to the children. Nǹkan tẹ̀mí dúró lé lórí nìyẹn, deprive him access to the children, àti tó wá jẹ́ pé òun gangan ló ń sá fún accessibility, except tabale establish pé ọ̀gbẹ́ni, wọ́n pè ẹ́, wọ́n ṣe báyìí, wọ́n ṣe lè, ìwọ ló ń sá láti access àwọn ọmọ yìí. But from the narrative and instances the man gave, ah, kí ló dé? Ara mi mò ń gbọ́ o. Okay, instances the man gave, ó dárúkọ àwọn èèyàn. He mentioned the promoter, he mentioned the onílù, he mentioned àwọn tọ́jọ́ gbé, ó mention àwọn ọ̀rẹ́ náà. We can reach out to them pé ẹ wá, ẹ jọ, ìsọkúsọ tí màá yìí sọ, ṣé ló pa àbó òótọ́? He gave instances.
Yes, ó dàbí pé somebody Oh, Mr. Wale, then Mr. Wale is everything. Ẹ má worry, ẹ má lọ, wọ́n máa reach Mr.
He mentioned him.
Wale. Wọ́n máa gba voice wọn, ẹ máa
No, Mr. Wale, ó dà pé Wale àbúrò ẹ̀gbọ́n olóògbé ni o. Ẹ̀gbọ́n olóògbé ni Wale.
Yes, wọ́n máa reach out
And he said he narrated the role Wale played. Wale did not play a good role in this from the narrative of that man.
Why? Judge, Mr. Guresi. Ṣé bí kò
No. Money from the narrative of that man.
Okay.
From the narrative of that man. So we don't need Mr. Wale to come and tell us. Among those tí màá yẹn dárúkọ pé, ah, ẹ lọ béèrè lọ́wọ́ promoter yìí, ẹ lọ béèrè lọ́wọ́ onílù yìí, ẹ lọ béèrè lọ́wọ́.
We need Mr. Wale because ẹ̀gbọ́n olóògbé ni Mr. Wale ló fẹ́ sọ̀rọ̀ báyìí. Mr. Wale la need. Ẹ̀gbọ́n olóògbé ló máa sọ̀rọ̀.
Mr. Wale, well, Mr. Wale will still òun àti ọ̀gbẹ́ni yóò sì ẹ má jẹ́ ká mọ̀ kú ọ̀run wọn. Mr. Wale is not on the good page of the man. Ó sọ wípé òun àtẹni ẹni yìí, Mr. Wale gan block access láti bá woman yẹn sọ̀rọ̀ from him. So anything you hear from Mr. Wale will be to ridicule the man. Ẹ jẹ́ àmú yẹn kúrò. Tí Mr. Wale náà bá wá, if anybody can question Mr. Wale, they will be able to get some truth from him. The fact remains that ṣe èmi ò ní nǹkan tí màá yẹn ṣe ó dá o, because there could have been so many ways. As I said earlier, I witnessed even worse situation, but my maturity, my patience was enough for me. But the things I applied and very deep, mo mọ nǹkan tó jú rí o, very conk ìpamọ́ra ni mo fi lè scale through kíkiní yẹn kó tó over. I know what some women can do.
Destiny become academic.
Ṣe nǹkan kékeré fún obìnrin. Ah, ẹ wo àwọn obìnrin kan wà, the way, the extent they can deal with a man, ọkùnrin yẹn á rí omi, as in omi á tán lójú, á máa sun ẹ̀jẹ̀. Àwọn obìnrin kan wà in that regard. Pẹ̀lú nǹkan tí máa yẹn sọ jáde, pẹ̀lú nǹkan tí máa yẹn sọ jáde, ó ní òun try láti gain access sáwọn ọmọ yẹn through the school. Obìnrin yà change school ọmọ pé, ah, ó ní ọmọ yìí ń ké, ọmọ ẹ̀jọ́ mi lójú ń ké nu mọ́tò ìjọ kan pé, ah, kí ló ṣe ẹ́? Ó ní, ah, daddy òun ló pè òun kinní kan kinní kan. Fine. Ó ló sọ fábùrò ẹ̀ tí ìyá wọn gbọ́, ó change school wọn jọ kejì ni. Ó dẹ̀ lọ fọlọ́pàá gbé wọn ní school pé báwo lẹ ṣe máa ní jẹ́ kọ́ ọmọ yìí ní access láti bá ẹni yìí sọ̀rọ̀. Ṣẹ́rí connection tó wà láàrin ọmọ àti ìyá ọmọ, ah, ẹ wo, ó strong gan, ó strong gan, tó jẹ́ pé yes, mo kàn máa kàn dárúkọ ni. Ẹ wò ya Mohbad àti Mohbad, ẹ já kúrò lórí ẹ. Ṣẹ́rí connection obìnrin.
Ṣó gan ni?
Ogun tó wà láàrin wọn, ẹ lè rule out.
Ẹ bá máa pa tá ẹ jẹ́ bá a pa.
Bí ìyá ọmọ Àfi àwọn ṣẹ́rí, àfi àwọn ọmọ tó bá wà exceptional. Bí ìyá ọmọ bá ṣe fẹ́ kí brain ọmọ kó work ló máa work o. Tí ìyá ọmọ bá fẹ́ kí wọ́n òbí ọmọ like ẹnìkan, ó máa like ẹ o. Tí ó bá fẹ́ kó hate anybody, ṣẹ́rí ìyá ọmọ òun ló mú ọpọlọ ọmọ dání o. The way the man has, ẹ wọ́n kí ni kan tí màá yẹn tún ṣe.
Ẹ má bínú sá.
Ẹ hold on, ẹ hold on, ẹ jẹ́.
Ẹnì kan dàbí pé ẹ ń lọ sórí ẹni yìí jù, kò dẹ̀ fẹ́ tẹ́ mi lọ́rùn.
But Gracie,
Ok, ẹ wo nǹkan tí màá, ẹ hold on, ẹ hold on, ẹ wo nǹkan tí màá yẹn ṣe, ẹ wo nǹkan tí màá yẹn ṣe, ẹ wo nǹkan tí màá yẹn ṣe, ẹ hold on, ẹ hold on, ẹ wo nǹkan tí màá yẹn ṣe.
Ìmọ̀ bí ẹ mọ wúmọ̀ yẹn rí àbí ẹni is that you are bashing the òkú ọ̀run lójú mi, ẹ má bínú.
Máà yẹn pẹ̀lú gbogbo Ẹ hold on, ẹ hold on, mi ní ìdá tí mo rí. Ẹ hold on, ẹ hold on. Ṣẹ́ni kò sí nǹkan tí Ẹ wo, ah, oh God, ẹ jọ, a ṣì ń sọ̀rọ̀ Nàìjíríà táwa ṣàdálẹ̀, a ṣì ń sọ sí Ṣàgàrí náà, a ṣì ń sọ sí Gowon náà, wọ́n ti kú ni.
Ṣé kú náà? Ẹ̀yẹ kọ́ ní òun ṣe Ṣàgàrí sẹ́. Gùrẹ́sì, ẹ jẹ́ ká máa ní wọ́n fi lè ní òun ṣe Ṣàgàrí. Kò ní òun ṣe Ṣàgàrí, kò ṣe Buhari. Kò ṣe Ṣàgàrí, kò ṣe Buhari, ẹ ká máa ní wọ́n fi lè rárá.
Gùrẹ́sì, ìgbà tí ìyàwó ò jẹ́ kó ní access, ṣó approach court?
Ẹ má
Ẹ báyìí ká máa ní àgbà tí wọ́n fi kò ṣe Ṣàgàrí, kò ṣe Buhari.
Ẹja àníṣe Chairman,
Let us be sincere. Ṣó approach, ṣé Mr.
Ìgbà mo ti gbọ́ màá gbé yín sókè.
Rotimi approach court?
Chairman, listen, chairman, listen. I am not vindicating.
Okay o.
Hold on. I am not. Hold on, chairman. Chairman, I am not. I am not. I am not exonerating the man from all wrongs.
Okay.
I am not exonerating him from all wrongs. Get that fact. I am not exonerating that man from all wrongs.
Ẹ má bí má gbé yín sókè gbà yín lọ́la.
He did a lot of mistakes. He did a lot of mistakes. He had a lot of shortcomings in that relationship.
Correct.
But the fact remains that, Sherry, àwọn tó ń handle ẹ̀, mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan. Mo ní ọ̀gbẹ́ni yẹn dàbí pé ó sùn lé díẹ̀. I listened to him, I saw the way he was talking. Mo rí pé, ah, ọ̀gbẹ́ni yìí sùn lé díẹ̀ from nǹkan tó ń sọ and from what was expected of him. Ó sùn lé díẹ̀, kò ń ṣọmọ ògbóró rárá, kò dẹ̀ kí ń ṣe ẹni tí ó really smart, even from his use of words.
You are correct. You are very correct.
Ó sùn lé, ó sùn lé, ó sùn lé, ó sùn lé gan.
Thank you, Gùrẹ́sì. Ṣé kìí ṣe
Now ẹ wá gbogbo nǹkan tí màá yẹn ṣe tó jẹ́ kí n wà impressed.
Ẹ ṣé mà, thank you.
Ẹ wo nǹkan tó ṣe pẹ̀lú gbogbo nǹkan tí ọmọkùnrin yẹn ṣe lọ́jọ́ yẹn. Ó ní nobody should blame that boy. He was defending
That now to come out yesterday and take interview.
his son pé ẹ fi lẹ̀, ẹ má blame ẹ.
Ó lè blame.
Kí lẹ sọ? No, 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 no. Ṣe rí interview yẹn? Ṣe rí interview yẹn? Ẹ jẹ́ kí n ṣàlàyé interview yẹn fún yín. Ṣe rí gbàtí kìíní yẹn ṣẹlẹ̀? Ṣe rí gbogbo social media táwa ń yọgbọ́n ti scenario Fẹ́mi Adébáyọ̀, àwọn ọ̀gá Bello tó overshadow kìíní yẹn? It was a talk on social media lẹ́nu wa tá à ń ganu sí gidi. We were seriously condemning, chastising and criticizing this man
Gùrẹ́sì, ẹ̀kọ́ tó ti ṣe bí ìjẹ́sọ bí kan dàbí pé nísìn ọ̀dọ́ Ọgbà yẹn ti pè yín, ó dàbọ̀ Gùrẹ́sì.
lórí social media. Ọ̀rọ̀ yẹn ti lórí social media o.
Mr. Wale Rotimi ti pè Mr. Gùrẹ́sì.
Ẹ ṣé Àǹtí Àmọ̀rí, ẹ ṣé gan ni, thank you.
Ọ̀dọ̀ ta ni?
Ẹ jọ̀ọ́.
Ọ̀dọ̀ ta ni? Pè mí fún kíni? Mo ṣì lo time mi o, mo ṣì ń sọ̀rọ̀.
Mr. Ẹ jọ̀ọ́, ṣé lè mute?
Mr. Guresi, ẹ tẹ̀lé Mr. Wale yín lọ àbí Mr.
Ẹ mute, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ mute.
Èrò, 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 mi lè ní kẹ̀tẹ̀ lókù ọ̀run, àjọ máa wà ní.
Auntie Amori, ẹ ṣé gan ni, thank you for this opportunity again, and to everyone who has spoken, I want to say thank you. Oníkálukú ṣẹ́ mọ́ ń gbà míì, ìwà wa ó máa ń hàn nínú ìsọ̀rọ̀ wa. Kò sẹ́nì kankan tí ó lè, gbogbo ala níwà tiwa. And then báwo mo ṣe fẹ́ sọ, ẹ ti ní ká sọ̀rọ̀ sí nǹkan tí ẹ play yìí, even though most of us ti gbọ́ láti àná.
Bẹ́ẹ̀ni mà.
So I just want to limit my whatever it is I'm going to say just within the scope of what you have played. I've spoken earlier and I am not going to change from what I have said. But going by what I have listened to again, according to the story tí man yẹn sọ, tá bá wo Child Protection Act ní UK, o ò lè fi ọmọ sínú yàrá tó ti ń báyàn sùn. Safeguarding máa wà.
Mo ń bọ̀ o.
To the nǹkan tí is a law, because psychologically, emotionally, you are affecting that child. Nígbà tí wọ́n sọ pé bàbá móbìnrin wá sínú, excuse me please, Mr. Gregson, when I finish, excuse me, just
Gùrẹ́sì, ẹ̀yẹ́ káwá tó
We cannot use that.
leave me alone.
Kí ló ṣẹlẹ̀?
Just leave me, let me just finish.
The man never said it.
Please, when I finish, you can just have your day.
According to information tí wọ́n fún wa, tí o bá wà nínú inú ilé tó wà nínú yàrá kan, going by the fact tó ń sọ ń bì, ọmọ kékeré minor dẹ̀ wà nínú ibẹ̀ pẹ̀lú ẹ̀, ó dẹ̀ ń ṣe whatever whatever nínú ibẹ̀ yẹn, ẹ jọ, ṣé òun tó ayé ọmọ yẹn ṣe ni àbí òun bàjẹ́? Torí nǹkan tí ọmọ bá bá, nǹkan táwọn ọmọ bá bá lọ́wọ́ wa ń gbà míì, òun ni wọ́n máa ṣe. A nílùú tó ní ọba tó níjòyè, ọmọ máa sọ ní school. Tọmọ bá dẹ̀ ti sọ ní school, safeguarding máa wà. Ìyẹn by the side, because mo ń wo rationale tó wà tó fi jẹ́ pé okay, nígbà tí ó try láti contact àwọn ọmọ yẹn ní school, wọn kó ọlọ́pàá wà involved. I'm just trying to put one and one together pé could it be wípé ìdí. Yes, sir.
Yèyé bàbá, ẹ jọ, mo kàn dẹ́ka, ẹ jẹ́ ká tún ọ̀rọ̀ tẹ̀sán, mo fẹ́ ká jọ tún rò dáadáa. Ṣé àpé àṣẹ ń bẹ̀? Ṣé ó possible?
Yeah.
Ṣé ó possible nínú yàrá kan, bẹ́ẹ̀dì kan, ọmọ wà ń bẹ̀, ó dẹ̀ ń bá obìnrin míì sùn níṣojú ọmọ? Ṣé ó possible?
Ó possible.
Ó possible.
Ẹ ṣe mọ̀ pé question tẹ béèrè yìí ṣe mọ̀ pé question tẹ béèrè yìí
Possible now. Àwọn tó ń gbélé face me and face me and face you ṣe bẹ́ẹ̀ náà. Ó possible dáadáa.
Chairman, tẹ bá wo nǹkan tẹ sọ yìí, tẹ bá wo bí àwọn míì ṣe ń live ní UK, ẹ mọ̀ pé shared accommodation ni.
Ẹ bọ wọn àti ẹ̀kọ́kọ́ lé ọmọ jáde náà, ṣé wọn pa ọmọ UK dáadáa?
Ibo náà fẹ́ lé sí? Ẹjọ́, mo fẹ́ kẹ́ sọ fún mi ibi tó fẹ́ lé sí, sà.
No, àti pé wọ́n lè ránṣẹ́ Wọ́n lè ránṣẹ́ jáde àbí kọ́ lọ
Kọ́ rán lọ síbo? Ọmọ ọdún 7 ní UK, ibo náà fẹ́ rán lọ?
Nínú yàrá kan.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe Nàìjíríà.
Ẹjọ́, ibo ni wọ́n fẹ́ rán lọ sí? Iṣẹ́ wo ni wọ́n fẹ́ rán ọmọ 7 years?
Nǹkan tí mò ń tọ́ láti ṣe ni pé ẹ jẹ́ ká get ẹ jẹ́ ká get facts yẹn correct.
Hello, hello, yèyé.
Ṣé àwọn pé
Òun náà ni mo
A sọ wípé nǹkan tí máa Hello, chairman.
a sọ pé ká má sọ̀rọ̀ sí ká má sọ̀rọ̀ sí òkú ọ̀run But ẹni tó wà láyé náà because but èmi ń find it difficult láti believe ṣá.
Chairman, chairman. Hello, chairman.
Chairman sir, ọmọ yẹn ò kì í ṣe ọmọ kékeré. Wọ́n á interview ọmọ yẹn, wọ́n á sọ̀rọ̀ lẹ́nu ọmọ yẹn before reaching into conclusion.
Hello.
Because
Hello, chairman.
Lọ́wọ́ bàbá ẹ̀ pé who is Bọ́lájí?
ẹni tí Ẹni tí ẹni ibi tó bá jẹ́ pọ́rọ̀ yẹn pójú òótọ́ o, ẹni tí bàbá gbé wá sínú ilé kì í ṣe ìyá ọmọ. Ṣé mọ̀ pé tó bá jẹ́ ìyá ọmọ ni, is a different context entirely.
Àwọn méjèèjì Exactly, tó bá jẹ́ ìyá ọmọ, exactly, wọ́n lè ṣe nǹkan tó wù wọ́n.
Hello, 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 yèyé.
Wọ́n lè ṣe nǹkan tó wù wọ́n.
Hello, chairman.
In fact, wọ́n lè gbé ọmọ sáàárín bẹ́ẹ̀dì, nǹkan tó wù wọ́n.
Hello. Hello, chairman. Wọ́n ní ká sọ nípa nǹkan tí ọ̀gbẹ́ni yẹn sọ. We heard it on the side talk that ó gbọ́ wọn wá. Has it been established or the man said it?
Exactly. So
But ọmọ yẹn béèrè lọ́wọ́ bàbá ẹ̀ nígbà tó ní kó gba fóònù níbi burial ground pé who is Bọ́lájí, kóun tó gba fóònù yẹn.
And the baba Bọ́lájí.
Who, who is Bọ́lájí?
Ṣé rí Ṣé rí, ẹ má jẹ́ Ṣé rí tí n bá sọ Why not?
Ẹ jọ, ọmọ 7 years ló ń rántí Bọ́lájí, ló mọ Bọ́lájí.
Why not?
If not that the mother was emphasizing on who Bọ́lájí.
Ọmọ 5 years. Excuse me, don't even go there. Ọmọ 5 years, you rántí.
Ẹ sí ń bẹ̀ náà, ẹ ṣe sùúrù.
Torí kò ṣẹlẹ̀ sí yín, àbí maybe you using your own scenario to begin to judge other. No, you don't do that.
No, kì í ṣe yẹn o, kì í ṣe yẹn o.
It's okay, then just be objective, please.
Ṣé rántí ṣe rántí pé ẹ rántí pé máàlù yẹn sọ pé ó dárúkọ, ṣé Bọ́lájí kọ́ ló sọ tó ní big mummy kan?
Mo tún padà dé o.
No matter what, tí èèyàn bá ṣe nǹkan tó dáa fún yín, ẹ̀ ní gbàgbé.
Ṣé mo lè
Nǹkan méjì ni ẹ̀dá ò kì í gbàgbé. Tíyàn bá ṣe dáadáa fún ẹ̀dá láyé yìí, ẹ̀dá ò ní gbàgbé. Tíyàn bá ṣe aburú fún yàn, date yẹn ẹ̀ ní gbàgbé. Kò sọ́mọ kékeré.
Mo fẹ́ kẹ́ mọ̀ pé tí ọmọdé ló ṣòro ṣẹ̀ jù.
Ẹ jọ̀ọ́, I just want to round up. Ẹ jọ̀ọ́, don't want to inter.
Yeah, go ahead.
I don't want to forget, please.
Wait, Amori, when more revelations come out, gather here to discuss it.
Mr. Gracie, please don't be rude. Please just hold on. Just hold on. When you were speaking, I did not speak over you.
I am not being rude. I'm not being rude. I'm not being rude.
Please, I did not speak on you.
Mo kàn ń sọ ni.
Just hold on.
Láti ẹni sùúrù.
I
So, ṣé mo pé
Sọ̀rọ̀ náà, àwọn náà ti ń sọ̀rọ̀ látẹ̀kan. Kò ṣàṣẹ yìí nìkan ní family àwọn ọkùnrin.
whatever ṣé rí Tá a bá wo lórí nǹkan tí man yẹn wá ṣe ní àná, going by what the man came to do yesterday, ṣé rí, what happened at the graveside was the right thing at the wrong place at the wrong time.
Ẹ jẹ́ kí bọ́ba fún wa sọ̀rọ̀. Ẹ jẹ́ kó parí ọ̀rọ̀ wọn. Long time.
Wrong place, wrong timing. Even though it was the right thing to do, he has the right to speak to his children. Tó bá jò ní bàbá wọn. But ẹ jọ̀ọ́, ní títorí Ọlọ́run, ṣé bẹ́ẹ̀ yẹn ló yẹ kó ti wá máa sọ fún wa story wípé òun fẹ́ rí wọn, ọlọ́pàá wá, kinní kan wá, ẹni tí wọ́n tí ì ṣe closing prayer o, wọ́n tí ì ṣe benediction o fókù o, Àwọn ọmọ yẹn ṣì wà ń bẹ̀, wọn tí pay last respect wọn o. And then he went ahead and did that. Kò consider àti wípé àwọn tó ń bá tiẹ̀ tó wá fẹ́ sọ pé bóyá ọmọ kékeré yẹn, the boy, wípé wà rude àbó ṣe kinní kan. Ẹ jọ̀ọ́, ṣé àwọn ọmọ tó jẹ́ pé á ní ọjọ́ tó jẹ́ pé Kiara màmá wọn ò sí láround, àwọn náà máa gbé ìyá wọn jókòó sórí bed? Ṣé àwọn ọjọ́ tó jẹ́ pé kò ní sí Kiara máa lọ ra nǹkan, àwọn ọmọ wọ̀nyẹn náà máa gbé ìyá wọn sórí bed, àwọn ọmọ yẹn náà máa gbé oògùn fún ìyá wọn? Àwọn ọmọ teenagers, those children, what they've been through a lot. They may not say it out, they may not look it, but psychologically, whatever it was that happened to their mom has affected them. And nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá wọn, transferred aggression ni wọ́n ń hù o. Kì í ṣe pé bóyá ìyá wọn kọ́ wọn o. If you look at it emotionally, wípé like the man abandoned us. Ìgbà tí woman yẹn tó tí nǹkan tó ṣẹlẹ̀ sí, ẹ jọ̀ọ́, ṣáwọn sisters wọn yẹn, ṣé wọn sí lẹ́kọ̀ọ́ ni? Ṣé wọn sí Nàìjíríà ni? Why did they not make effort? Tó bá jẹ́ ní time yẹn tóbìnrin yẹn wà láyé ni man yìí jáde tó wá ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí, I would have looked at it with a second thought. I would have given it a second thought, but he did not do that. Obìnrin yìí ti wá di olóògbé ńsìn, ó wá jáde, ó wá ń sọ pé bóyá ó bá kinní kan sùn, ó bá kinní kan sùn, ó bá kinní kan sùn. Ṣe rí àwọn ọkùnrin tó bá tiẹ̀ ti ń ṣe báyẹn, either she's your ex or she's still your wife, they are bitter exes, they are estranged, they are wicked. And I want to say here that the man does not love the children. Pẹ̀lú nǹkan tẹ́ play yìí tó sọ nípa obìnrin yìí, kò nífẹ̀ẹ́ àwọn ọmọ wọ̀nyẹn.
Ó bá ya wọn jẹ́.
Absolutely, absolutely.
Kò nífẹ̀ẹ́, kò nífẹ̀ẹ́, kò nífẹ̀ẹ́ wọn, kò nífẹ̀ẹ́ ìyá wọn, kò nífẹ̀ẹ́ wọn. Wọ́n ní ọmọ ẹni tó bá ẹni tí tó bá wúyàn làwọn ọmọ ẹ̀ máa ń wúyàn, àbí báwo náà ṣe máa ń sọ? If you love me, you love my dogs.
Ẹni wo ni lọ́mọ ẹ wo ni.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe sà. Tó ńgbà tí ó dẹ̀ ti rí báyẹn, ó wá jáde. Ẹ jọ, kí ni nǹkan tó ń gbé ẹnu? Kí la fẹ́ benefit pé ẹni báyìí bá sùn, ó ṣe báyìí o, ó ṣe báyìí? Ẹ jọ, kí nìyẹn fẹ́ fún wa? Kí nìyẹn fẹ́ ṣe fún wa ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí? And the audacity láti parọ́ mọ́ òkú gan, mi ò tí lè get over it. Ẹni tí ẹ jọ fi àyà ń lu àyà, tẹ́ ẹ jọ bí ọmọ fúnra yín, and you think the right thing to do is to wá tanná sí loud kó jáde. I would have even looked at him. Ṣe rí feminism tèmi kò ní kí n má sọ òótọ́ o. We will say it as it is. Nǹkan tó mú ọmọbìnrin yìí tó fi dákẹ́, ó sì ní respect fún ni tí a fi gbọ́ níta rí. Gbogbo bóbìnrin yìí ṣe popular tó, mi ò rí níbì kankan tán ti sọ story ẹ máa yìí, kò sí. Tó bá wà, ẹ jọ kẹ́ mú jáde and they will take it from there. I don't think she concealed it. She respected him. She kept his sanity. She has the wherewithal. Only media now on her side. She would have used it, but she did not. Obìnrin yẹn, wọn ò tí ì ṣe ìje fún wọn, ò tí ì ṣe 7 days fún àwọn ọmọ yẹn gan, sì mọ́ lọ́wọ́. Àwọn ọmọ yẹn wà traumatized bá ṣe ń wò wọ́n yẹn. Àfi tá a bá kàn fẹ́ máa sọ pé tá a bá fẹ́ shy away, àbí tá a bá fẹ́ pretend lókù. Like me, chairman said, this thing could lead those children to depression. You think they don't have social media handles? You think they don't come on social media? Ẹ jọ, kí ló fẹ́ fi create bond padà? Kí ló fẹ́ fi ṣe bonding padà pẹ̀lú àwọn ọmọ wọ̀nyẹn, pẹ̀lú irú ọ̀rọ̀ ńláńlá tó ti sọ sílẹ̀ yìí? Àbí ṣó rò pé family obìnrin yẹn gan, ṣé inú wọn máa dùn? Because I could hear the family of the woman gan níbi tó ń wà tí fídíò capture wọn pé, ah, ó fẹ́ give last respect to his beloved wife. Bóyá mi ò dẹ̀ gbọ́ dáadáa ni.
Yeah, you are right.
They were trying to cover it up, to cover it wípé kẹ́ni tí má kó má jáde síta. Wọ́n fẹ́ fún àbúrò wọn ní respect. Wọ́n fẹ́ respect wish àbúrò wọn wípé I don't want my privacy out there. Ìwọ wá ń sọ wípé ìyá yín ó pe ọlọ́pàá ní kinní kan níbi orórì tí wọ́n ti délé.
Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run.
Ó dà pé kí n rí Mr.
I don't think I don't think that was the right thing for him to have done.
Rotimi, kí n fún ọ ní kò ní. Bó ṣe ń ṣe mí nìyẹn o.
Ó yẹ kó kí àwọn ó yẹ kó kí àwọn ọmọ ẹ̀, ó yẹ kó ṣe kinní kan.
Kí n rí wọn báyìí, kí n fún wọn ní
Èmi tiẹ̀ rò pé ó fẹ́ bẹ àwọn ọmọ yẹn ni wípé ẹ má worry o, I'm here for you, I'll look after you, gbogbo kinní kan.
Sorry for what happened. We will talk later after this.
Sorry for what happened. I did not hear that. No, I just heard stories. He must be very bitter. He's very, very bitter. He's very, very Bẹ́ẹ̀ni.
Ó ti ń dúró dọjọ́ ìní tó fi máa rọ́rọ̀ sọ.
And you don't treat ẹni tó bí àwọn ọmọ fún ẹ, tó dẹ̀ feel pé ó fẹ́ jó, ó sì fẹ́ jèrè àwọn ọmọ yẹn, you don't do that.
So ṣe wá rí i pé ká ní Mr. Rotimi yẹn gan ló jàre ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀ tá a mọ̀ bọ̀, ilé tó wá ṣẹlẹ̀ yìí, ó ti wá fi ba gbogbo Ó ti da gbogbo ti fi
Jẹ̀bi.
Ó fi I'm telling you, Ó fi bà gbogbo ẹ̀ jẹ́.
bàjẹ́.
Even tó bá tiẹ̀ fẹ́ wá jáde lórí social media, I would have even expected him to say, "Jọ̀ọ́ o, ẹ fi àwọn ọmọ mi sílẹ̀ o, wọ́n ń grieve ni o. Bó ṣe lè react ló ṣe react yẹn o, ẹ jọ̀ọ́ o, ẹ bá mi fi wọ́n lẹ̀ o.
Common sense.
And I don't want to talk about their mom right now."
Ó ga o.